Lọ́ọ̀bá tí ó ṣe àpéjọ wa ní Jímọ̀ tòní rọrùn, kí lọ́bàá kó balẹ̀ sí fún wa. Àti àsàlátù fún Ànábì sallallahu alaihi wasallam. Yorùbá alápọ̀lé tẹ́ rí sókè tá mẹ́nu bá, òun náà ni ọ̀rọ̀ al-i'tikaf. Al-i'tikaf, kéèyàn dáwà fọ́lọ́ wa subhanahu wa ta'ala nínú mọ́sálásí, kéèyàn dúró fọ́lọ́ nínú mọ́sálásí, kéèyàn dúró fọ́lọ́ nínú mọ́sálásí lẹ́pẹ̀ ní al-i'tikaf. Kò sígbà téèyàn lè ṣe, súnnà ni. Tí ẹ̀ bá ṣe yọ́ gbàládà rẹ̀, ó sì dá pọ̀ jù a máa ṣe ó rí pé bàtọ́bá náà wà pẹ̀lú nínú mọ́sálásí, àǹfààní ló jẹ́ fún ọ láti lè súnmọ́ Ọlọ́run subhanahu wa ta'ala, láti lè máa ṣe àdúrà, láti lè máa ṣèrántí Ọlọ́run, láti máa ka Al-Qur'an. Gbogbo eléyìí orí ló jẹ́ fún ọ láti máa yàn náfìlà. Àsìkò tó dáa jù tí ẹ̀ máa lò láyé, olè tí ẹ̀ máa lò fọ́lọ́run, tí ìsìnrántí Ọlọ́run subhanahu wa ta'ala. Tó fi á jẹ́ pé al-i'tikaf, kéèyàn dáwọ́, kéèyàn jókòó sínú mọ́sálásí, kéèyàn dúró sínú mọ́sálásí, ó fi wá jẹ́ tó dáa jù. Ìdúró mọ́sálásí yìí ní tó dáa pọ̀ jù, wá ti ń pọ̀ sí ó dáa pọ̀, tàbí tọ́lọ́n sálọ sáfẹ́ sí ń bẹ̀, ó wá ti ń pọ̀ ń fi ń dáa, tó bá sì kéré náà kò burú, kò ní kan pé dandan gbọ́dọ̀ rí báyìí. Apẹ́ súnà gan ni náà, ó lè ṣe ìtìkáàfù yìí lásìkò díẹ̀, sádà níyàn sí ni, ọ̀fẹ́ lọ pé ọ̀fẹ́ wọ mọ́sálásí, ọ̀fẹ́ lọ kí ìrun Jímọ̀ ní ìsìn báyìí, mo sì fẹ́ wà ń bẹ̀ títí ó gbọ́lọ́ bí ní tààlà, ọ̀fẹ́ dúró fọ́lọ̀ ní mọ́sálásí títí di wọn àlásàrì, nítorí ṣe náà ìtìkáàfù lélẹ̀ náà, ó lè pẹ̀lẹ́ yìí ní láti ìrun àlásàrì di mọ́gíríbì ló fi wà mọ́sálásí, tó máa ń ṣe ọlọ́mọ ka Kùránì, ìtìkáàfù lélẹ̀ náà. Ó lè pẹ́ láàrin mọ́gíríbì ṣáyè ní ìtìkáàfù lélẹ̀ náà. Ó lè pẹ́ láti ṣáyè di àfájìrì ní ìtìkáàfù lélẹ̀ náà. Sátọ̀ jẹ́ pé tọ́ máa ṣe ń bẹ̀, ogun tá àwọn sáájú lọ ní ìrántí Ọlọ́run, sísàdúà, mímọ̀ ka Al-Qur'an, mímọ̀ yẹn náfìlà fọ́lọ́run Allah subhanahu wa ta'ala, àtàwọn sí olóore tí yẹn tó dáa kí ọmọ sí ń bẹ̀ bá ń lọ. Ẹmọ ìyá mi, ó wá dá pọ̀ jù kí yóò sí nínú Ramadan, ó dá pọ̀ jù, ó sì jẹ́ bí ìgbà tí Ramadan bá ń parí lọ láti fi wá Lailatul Qadr. Ìrọ̀sẹ́ ní tí ó kò fún yẹn, wọ́n tó wá jókòó mọ́sálásí tó lóòkó ń bẹ̀, tó ń sìnà sí Ọlọ́run, tó ń ṣàdúà, tó ń ka Kùránì, tó ń yẹn náfìlà, tó sí láàrin ọjọ́ 10 parí, tíjọ́ kan ọ̀lọ́fọ́n ń bẹ̀. Tí a bá ní pé sọ bá Lailatul Qadr ọba lọ́fà àjọkọ̀ ọ̀lọ́mọ lọ́wọ́ èsì pé àwọn ọmọlọ́bì kan máa sí mọ́sáàsì Ọlọ́run lọ wà tó ti ṣe tó ti dúró fọ́lọ́ ń bẹ̀. Ní jẹ́ pé lápọ̀ ìjọba yá mi, ọjọ́ 10 péré náà ní o, kásójú òkúrò rẹ o, kásójú òkúrò rẹ láti lọ́dìrì. Tí wọ́n sọ fẹ́ nìkan pé lámarí wọ́n bí ọjọ́ 10 péré fi sílẹ̀ láti fi tún gbogbo ìgbésí ayé rẹ sí pátá, èyí tí ò ní dánú ìgbésí ayé rẹ, fìjọ́ 10 sílẹ̀ péré láti fi tún ṣe pẹ̀lú ṣíṣe àdúrà sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run, gbogbo tí ò ní dánú ìgbésí ayé bá yí padà sí dáadáa, ìwọ Ọlọ́run máa wí gbogbo àsìkò níbi wọ́n fi wà ní ilé Ọlọ́run láàrin ọjọ́ 10 yìí. Ọmọ ìyá mi, àǹfààní ló mọ̀ jẹ́ fún wa. Tí a fi ọjọ́ 10 péré ló fi wọlé fọ́lọ́run, kó sáà máa fi ṣàdúrà, máa fi tọrọ dáadáa gbèsè ayé ẹ. Ètò ọ̀fẹ́ mọ́lọ́lọ́ mú jìnà sí ọ, ètò ọ̀fẹ́ ní kọ́lọ́wọ́ mú pọ̀. Ọjọ́ 10 péré ló fi tún gbogbo gbèsè ayé ṣe. Ọmọ ìyá mi, tí a máa máa fowó ṣe ni, ó yẹ kí èèyàn fowó ṣe o. Kọ̀wà lówó nú mọ́sáàsì Ọlọ́run kan wà. Mọ́sáàsì kan lásán tó pé wọ́n kí Jímọ̀ ń bẹ̀, ó dá pọ̀ jù ni. Tí ẹ bá sí ibi tí ó ti kí Jímọ̀ náà kò burú o. Ọmọdé afẹ́ pé bá sí ti kí Jímọ̀, kó lè bá dé jókòó síbẹ̀ dáadáa. Àǹfààní ló jẹ́ fún ọ, ọmọ ìyá mi, ẹ̀yẹ́ ọmọ wa ẹ̀ kéré o. Níbi tó pé àwọn kan bẹ̀tẹ̀ ń ṣe ní ìsìn ní inú hostel. Ẹni ẹ̀ lọ kún wọn o, máa sì lé yín jókòó bẹ́ẹ̀ pé ọmọ ìwò fẹ́ lọ́wọ́ ka Kùránì. Ẹnu tó kù yìí, ọmọ lè parí Kùránì tó mọ̀ pọ̀. Tó lè kárí mọ̀ṣálá tó kà fọ́lọ̀ tí ó pọ̀. Ọmọ nìkan nù yín náà léèrè, ọmọ ẹgbẹ́ yín náà mo bi léèrè lálẹ́ àná pé ẹnu tó kù yìí, tí a fẹ́ ka Kùránì mélòó ló lè kà, ó lè yọ ka mẹ́ta, kò sẹ́. Níbo ọmọ tó ń bi léèrè yìí, ẹgbẹ́ ìtẹ́ ìjókòó yìí náà ni o. Níbo la fẹ́ fi tiẹ̀ sí? Ẹgbẹ́ rẹ̀ ń ka mẹ́ta Kùránì ní ìjọ 10 ìparí Ramadan. Wà ń bẹ́ẹ̀ bí tó nǹkan ṣe tí mímí ṣeré. Ah, Ọlọ́run ṣàánú wa o. Ó jẹ́ kí ọjọ́ òtún tó mọ tààrà o. Ọmọ ìyá mi, ṣàǹfààní ìfún tó dáa. Ó ti mọ kí ó kọ ti mọ Kùránì ká. Jókòó.
Máa kàlùkùránì, máa tẹ́wọ́ sọ́rọ̀, máa ṣàdúrà. Tó mẹ́wàá pẹ́rẹ́ náà ní kó múra sí dáadáa, ó sì ń parí mọ́ sí dáadáa lẹ́ o. Àmọ́ ètò àwọn òru tó pàtàkì jù tá gbọ́dọ̀ múra sí dáadáa tọ́pọ̀ orí ni o. Àǹfààní wa lóde yìí o, àǹfààní ó kúrò lóde yìí o. Ọ̀wá owó lọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run, chance lóde yìí. Ọ̀wọ́n bìgá lẹ́nu sẹ́, chance lóde yìí. Ọ̀wá kọ́lọ̀ ó fọ ní mímọ́ àlùbáríkà, ọ̀wọ́ àǹfààní lóde yìí. Ọ̀wá ipò kan, àǹfààní lóde yìí. Ọ̀wá ìmánì, àǹfààní lóde yìí. Má jẹ́ kó lọ lásán o. Ìwọ́n tó ń pàkúrọ̀ sọ tó ń láti pẹ́ lórí ìrá o, àgbẹ̀rẹ̀ òṣèré o. Àgbẹ̀rẹ̀ wo tí bá jókòó ní kiri báyìí tẹ́ ń dánwò dáadáa fọ́lọ́hun kèsì kékeré o. Wọ́n máa jó ra ń tiẹ̀. Ẹlòmíì ibi tí ò bójú náà lọ́mọ jókòó sí ìgbà àwọn òfin ọsí pé tán ní pé gbogbo rá ìrá ìrá ni máa ń wọ́n tiẹ̀. Wọ́n tún máa kí náà fìlà lọ́wọ́ lálẹ́, ẹni mọ́kànlọ́ jókòó tàrá sẹ́ni yọ́lọ́ jókòó ẹmọ pàkúrọ̀ sọ. Ẹlòmíì tó Ọlọ́run sáà ọmọ ìyá mi, ọlọ́jọ́ dáa fún wa o, wọ́n ṣàánú wa o. Bá lọ Mọ́kà, táà lọ Mọ̀dínà lọ ṣàdúrà umra, táà lọ kìnnìkan etí ń bẹ lọ́dọ̀ tó ń gbé pọ̀ mọ́sáàsì bẹ́lẹ̀ yìí lọ́wọ́ ìtìkáàfù ń bẹ́ o. Ọlọ́run tí bẹ́ẹ̀ kalẹ̀ ní bẹ́ẹ̀ bí o. Ọmọ ìyá mi, wọ́n fi àsìkò ṣeré o, wọ́n fi àsìkò ṣeré ọmọ ìyá mi o. Ẹ̀kọ́ ìjọ o, làǹfààní fún tọ́ dáa o. Má pò ó, ẹnìkan ò kéré fún ìtìkáàfù o, táìpọ̀ fẹ́ lọ sí náà ń bẹ̀ ní o. Wọ́n á fẹ́ pàtàkì kan táwọn èèyàn ṣe tí ọ̀dá. Ó ti á di pé ìtìkáàfù á di pé alámọ́rí bá ti ṣe ìtìkáàfù ọdún yìí, ó ti á di pé jẹ̀mọ́ jẹ̀mọ́ wọ́n mọ̀ kó lọ sí masáàsì lọ́mọ sí pé kìnnìkìnnì kan wọ́n lọ sínú kan torí ẹ̀ pé wọ́n dẹ̀rẹ̀ láàmú sí masáàsì ibi ọ̀rọ̀ Ọlọ́run tó dáa. Sí ìwà kò ní ìdí ọ̀sẹ̀ mọ́ fẹ́ lọ sí nìkan torí kí lọ lóhùn ló sí méjì ilé yín masáàsì ilé yín sẹ́lẹ̀ bíbí tó bá sí lágbára rẹ̀ tó bí ọmọ pàyàwó rẹ̀ tó bá lọ jókòó ká bí masáàsì tí masáàsì ilẹ̀ o. Irú wákàtí márùn ti tó ọgẹ́rẹ́ máa lọ bí sẹ́rẹ̀ láàárọ̀ owó àlàyé wà fúyàwó ẹ̀wọ́ jẹ́ àlàlì. Àwọn lọ jókòó bí àwọn ìtìká fún dárí o, wà lọ jókòó masáàsì lọ́wọ́ fìyà jẹ ọmọ lọ́wọ́ ọmọ ìyá mi, ọlọ́wọ́ fìyà jẹ o, ọlọ́wọ́ ọ̀rọ̀ o. Wọ́n tó pé ìtìká bá sì ìtìkáfù yóò kò bọ́ yóò kò bọ́ mọ́ ọlọ́wọ́ ọ̀rọ̀ ní ìtìkáfù o. Ìtìkáfù ẹ máa ṣàdúrà lọ bó ti ṣe ọgbẹ̀rẹ̀ bẹ̀ máa lọ sí òjò rẹ ọmọ láàrí wà fúyàwó rẹ lé ọmọ jẹ dáadáa, Alhamdulillah. Ètò ń ṣe náà lọ́wọ́ bàbá kàsí ọmọ ibi iṣẹ́ rẹ máa rántí ọlọ́ọ̀bá máa ṣàdúrà ọlọ́ọ̀gbà tí bá ètò ń ṣe ló dáa jù. Àmọ́ wọ́n pé á sí kan àfilélẹ̀ ọgbẹ̀rẹ̀ ọmọ ìyàwó àtọmọ àráre, Ọlọ́run ọba tí ìsànú ẹ̀dá o, Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run fẹ́ra ni wá, gbogbo nǹkan ló ṣe rọrùn fún wa. Tí bá ń lọ ṣàánú wa lẹ́kọ̀ọ́ ẹjọ́ nítorí wọ́n fún àǹfààní ó sì láti kọ́ ẹ̀ ó ṣe àlẹ́tìkáàf ọ̀dá pọ̀ jù láti fọwọ́lẹ̀ láti kọ́ dé ó sì wọ́n ṣàdúrà nínú táyẹ̀ sí tí ọ̀dá ní ìtìkáàf ń sọ di ìpàdé. Ìpáwọn ìyá kan bẹ mọ́mọ́ wọn, ó kó ìlú kan, wọ́n lọ sí ìlú kan, wọ́n ti bí wọ́n àtúkù bá láti kẹfẹ́ pé ó ti máa ṣe pàdé. Ìpàdé lásán náà ni, kò sí pé Ọlọ́run sáà ẹwẹ́ ẹ̀pẹ̀ ìjọba bẹ̀yìn o, má bá ìtìkáàfù ara rẹ jẹ́ o. Ìtìkáàfù ẹlò fọ́lọ́run kó sí fọ́lọ́run tí bá ẹ̀sìn àyè ẹ̀sìn ni, kì í sáàyè pàdé, kì í sáàyè ó mọ̀ ní Tinubu tó ti báyìí kọ̀kọ́. Tágìlọ̀ fẹ́ máa gbé ọba sáà sí jókòó lé rẹ, bá sọ̀rọ̀ sí lúlú lé jẹ́. Àmọ́ adé bá sí ṣẹ́tìgbọ́n tó ṣẹlẹ̀ láàárọ̀ inú kìríkan bí lọ́kẹ̀sẹ̀ ń gbé bọ́ọ̀lọ́ sí lọ́ọ̀ ni ọ̀rọ̀ òṣèlú òdebi bá sí ibi ìtìkáàfù. Láti tí a ń di pé tó ń lọ sọ bẹ̀rẹ̀ pé àwọn ní pé ìkáyẹ̀ tó ti jáde, wọ́n ní kìríkan tó mọ̀rá sẹ́sìn. Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run ṣàánú wa o, Ọlọ́run gbàdúrà nìkọ̀kan wa o, Ọlọ́run gbàdúrà nìkọ̀kan wa o. Lọ́kẹ̀ tí ká lu àǹfààní náà láti fi ṣe àdúrà, láti fi súnmọ́ lọ dáadáa. Ẹmọ yá mi, chance àlùbáríkà lọ́wọ́ fún wa o, chance àlùbáríkà tó lágbára gidi. Ó yẹ pé ẹ wò Ọlọ́run bá ní kí àyè yóò bá àyàn láyé, àkọ́ ìfọ́mọdún fọ́lọ̀ lórí ẹ̀lọ́tọ́ o. Òun náà, ọlọ́mọ ṣàánú mi, mashallah, wọ́n á di aṣíra wọ́n á kiri báyìí. Ọlọ́run adúpẹ́ fún ọ, Ọlọ́run ètò gbani sí ọ̀run fún wa o. Wọ́n sì lè ní òpin àwẹ̀ fún wa, ìwọ́n náà kọ́kọ́ ṣàánú wa o, wọ́n gbà lẹ́sẹ̀ fún wa. Ẹmọ yá mi, ilé ìjẹ́sókè ọ̀rọ̀ ìtìkáàfù, kọlùkù ẹ̀sọ́ àwọn òbí wa ń lé, ẹ̀sọ́ àwọn ìyá wa bàbá wa ń lé, káànù òsè ìtìkáàfù. Ó dá pọ̀ jù, ó sàǹfààní àdúrà sàsálám láti dìpọ́ àwẹ̀ kò mẹ́wàá tó parí báyìí ní ma yóò jù gba ara ilẹ̀ pé kí ni ẹ̀dẹ́lẹ̀ kájọ máa sílọ́n wọ́n jọ sí ìtìkáàfù. À ń lọ ẹmọ ìyá mi, tí kà ló ṣe bẹ́ẹ̀, kà sí bẹ́ẹ̀ àtàwọn ọmọ wa, àtàwọn ìyàwó, àtàwọn ọmọ, àtàwọn ọkọ wa, kájọ jókòó máa ń sáwọn ṣàdúrà nípa lè ṣe nípa lápàdà àti ṣe ìtìkáàfù yìí. Nítorí tó wá ṣe jù ní wípé àwọn kan mẹ́tẹ́kọ̀ọ́ yè kí á sámú ẹlòmíì bá ti kí ọ̀pá kan ayọ̀ ọkọ̀ lọ́nà náà, ọmọ ìyá mi tó mẹ́wàá pẹ̀lú jẹ́ máa ní bọ́ọ̀fù tó gbèsè ayé ẹ̀ sí ọ̀yẹ́pọ̀ ojú rẹ̀ ọwá kankan lọ́dọ̀ ẹ, ọ̀wẹ̀rẹ̀ lọ́dọ̀ rẹ, ọ̀wádìí lọ́dọ̀ rẹ, ẹ o ọkọ̀ máa sílò lásán ọmọ ṣàdúrà parí tí ọgbà kan lọ́dọ̀ rẹ, má sàwọn ọmọ ìyá mi o.
Lẹ́yìn ìjọ 10 ní ìṣe báyìí, a máa gbẹ́lọ́ pé Ọlọ́run ọdún tí ń bọ̀ ìjọba àlàáfíà ní ó ti parí nù, kò sẹ́ wọ́n ti kàwé lè lẹ̀. Ẹn bá rí dáadáa sí tọ́lọ́ bá gbàdúrà rẹ̀, ah, ọmọ kò rí ire o. Ẹn tó lò sórí ìrá orí rẹ̀ gbé lọ́mọ sì ti abẹ́ Ọlọ́run. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم انصر الإسلام والمسلمين يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شؤوننا كلها ولا تكلنا إلى أنفسنا طرفة عين. أقم الصلاة.